Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Iye
Àṣà ilẹ̀ Yorùbá, àṣà.
Láti kékeré láti ń gbẹ̀ka àròkọ ẹ̀kọ́ mọ́ wa.
Láṣà ilẹ̀ Yorùbá, àṣà. Àṣà wa ni, èdè wa ni, ìṣe wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó. Ara wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó.
Èdè abínibí wa ni, kó má ṣe di kíkan lẹ́nu wa. Torí pé láyé Olúgbọ́n, èdè wa ò ṣá, èdè wa ò parun. Láyé Àrẹ̀sà, àṣà àti ìṣe wa ń bẹ lára wa.
Ẹ kú dédé wòyí o, ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, ètò akọ́mọláṣà, ètò akọ́mọlédè, ètò akọ́mọníròrí, ètò tí a pè ní Kò Gbọdọ̀ Parun. Ètò yìí la gbé kalẹ̀ láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó lọ sí okun ìgbàgbé. Ètò yìí ló wà láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó lọ sí oko ìparun. Abala mẹ́ta ni ètò yìí pín sí. Abala àkọ́kọ́ òun ni abala ìbéèrè àti ìdáhùn. Abala ẹlẹ́ẹ̀kejì òun ni abala ìwọ àti àyàn. Abala ẹlẹ́ẹ̀kẹta ni abala kíka lítírésọ̀ Yorùbá. Ẹ fún àǹfààní ẹ̀yin tí ẹ ti mọ̀ mí tàbí tí ẹ rí mi fún ìgbà àkọ́kọ́, orúkọ ti tèmi ni Ajírọ̀tútù Olúwaṣèyí. Mo máa ń ní èmi lọ́mọ ògèdèǹgbé agbógungbòrò ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji. Èmi lọ́mọ kìnìún olólàjù akọmọlọ́mọ nílà láì lábẹ́. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré. Èmi lọ́mọ olóbì wọ́wọ́ tiriwọ́. Èmi lọ́mọ olóbì wọ́wọ́ tiriwọ̀. Èmi lọ́mọ tóbi rẹ̀ wọ̀ sínú gbẹ́ni. Ọmọ aráyé á mú jẹ. Èyí tó kọ̀ tó wọ̀ sínú igbó, ó dóúnjẹ fẹ́ranko. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré. Ilé lọ́mọ ẹrú ọwọ́ tí ń múná roko. Ó ṣọkọ Ìjẹ̀ṣà, ó ṣọkọ Èkìtì, ẹkùn ọkọ Àdùkẹ́. Pẹ̀lú mi lónìí ní Ojútólé lájọ máa ṣe kíni o, lájọ máa jọ mú ètò Kò Gbọdọ̀ Parun wá. Ojútólé, jẹ́ kí àwọn aráalé jẹ́ kí wọ́n gbọ́ ohùn ẹ.
O ṣeun, atọ́kùn Ajírọ̀tútù. Orúkọ tèmi ni Taofeek Adédàmọ́lá ọmọ Oyèníyì. Mo kí gbogbo aráalé káàbọ̀ sí inú ètò Kò Gbọdọ̀ Parun. Ẹ ṣeun, ẹ máa bá wa ká lọ.
O ṣé púpọ̀, Ojútólé. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, abala mẹ́ta ni ètò yìí tí ó pín sí. Abala alákọ̀ọ́kọ́ òun ni abala ìbéèrè àti ìdáhùn. Abala ẹlẹ́ẹ̀kejì òun ni abala tí a pè ní ìwọ àti àyàn. Abala ẹlẹ́ẹ̀kẹta òun ni kíka lítírésọ̀ Yorùbá. Pẹ̀lú mi, mo ní àwọn ilé ẹ̀kọ́ méjì níbí báyìí tí wọ́n ti múra tó ti gbáradì pẹ̀lú láti jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá láti gbé ní arugẹ. Mo ní lápá àlàáfíà mi àti ní apá ọ̀tún mi. Ní apá àlàáfíà mi, kí ni orúkọ iléèwé yín?
Orúkọ iléèwé wa ni Destiny Builders Academy, Ẹ̀yìn Grammar, Ìbàdàn.
Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Àyànwálé Samuel.
Orúkọ tèmi ni Kẹ́hìndé Ìfẹ́olúwa.
Kẹ́hìndé Ìfẹ́olúwa, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Láti apá ọ̀tún mi, kí ni orúkọ ilé ẹ̀kọ́ yín?
Orúkọ ilé ẹ̀kọ́ wa ni David Ingram Kúdẹ̀tì Ìbàdàn.
Kí ni orúkọ yín?
Orúkọ mi ni Samuel Edwin. Orúkọ mi ni Jàpá Ọlánrewájú.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ní báyìí, a máa lọ sí inú ilé agbára láti sẹ́mi mu. Nígbà tí a bá padà dé, a wọ inú jùgbùjùgbùn ìyẹn ètò. Ẹ káàbọ̀. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Padà sí orí ètò Kò Gbọ́dọ̀ Parun ní ìkànnì Kò Gbọ́dọ̀ Parun. A kí ẹ̀yin aráalé àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ní báyìí, mo ní ìbéèrè 100 pẹ̀lú mi. Nínú ìbéèrè 100 yìí, ẹ ní àǹfààní láti béèrè ìbéèrè márùn-ún márùn-ún. Nínú ìbéèrè márùn-ún, ìbéèrè kọ̀ọ̀kan ó gbé òǹkà márùn-ún pọ̀n. Mo rò pé ẹ ń fi ọkàn bá mi lọ. Ìbéèrè kan ó gbé òǹkà márùn-ún, ó gbé pọ̀n. Ẹni tí a bá béèrè ìbéèrè lọ́wọ́ rẹ̀ tí ò bá mọ̀, ìyẹn ilé ẹ̀kọ́ tí a bá béèrè ìbéèrè ní ọwọ́ rẹ̀ tí ò bá ti gbà á, ó máa tàtàkùn lọ sí ilé ẹ̀kọ́ kejì, ìyẹn àwọn akẹgbẹ́ yín, tó sì jẹ́ wípé tí àwọn bá gbà, wọ́n ó fi ṣe ìfàjẹ, wọ́n sì gba òǹkà tó tó méjì. Mo rò pé ẹ ń fi ọkàn bá mi lọ.
Bẹ́ẹ̀ni.
Ó yá, màá bẹ̀rẹ̀ láti iléèwé Destiny Builder láti béèrè ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè 1.
Ìbéèrè 1, ìbéèrè kìíní, sọ pé ìbéèrè kìíní.
Ìbéèrè kìíní.
Sọ bẹ́ẹ̀.
Ìbéèrè kìíní.
Ìbéèrè kìíní ó lọ báyìí. Mo rò pé ẹ ti múra, ẹ ti gbáradì. Ìbéèrè kìíní sọ wípé ọ̀nà mélòó ni a pín aṣọ wíwọ̀ sí ní ilẹ̀ Yorùbá?
Ọ̀nà mẹ́ta.
Ọ̀nà mẹ́ta. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Ọ̀nà mẹ́ta òun ni a pín aṣọ wíwọ̀ sí, ìyẹn ní ilẹ̀ Yorùbá. Láti iléèwé David Indran.
Mo mú ìbéèrè kẹrin.
Ìbéèrè kẹrin. Ìbéèrè kẹrin sọ wípé èwo ni kò sí lára aṣọ wíwọ̀ fún àwọn ọkùnrin? Tí ò sí ní ara aṣọ wíwọ̀ fún àwọn ọkùnrin. Ọkùnrin ní aṣọ tirẹ̀, obìnrin náà sì ní aṣọ tirẹ̀. Àkọ́kọ́, ṣòkòtò. Ẹ̀kejì, agbádá. Ẹ̀kẹta, ìpèlé.
Ìpèlé.
Ìpèlé. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Láti iléèwé Destiny Builder, kí ni ìbéèrè tí ẹ fẹ́ mú?
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì. Ìbéèrè kejì sọ wípé, ó lọ báyìí. Ó ní bí ẹ ti ṣe ń bá bọ̀, a ní aṣọ wíwọ̀ mẹ́ta. Mo rò pé ẹ lè dárúkọ irúfẹ́ aṣọ wíwọ̀ tí a ní ní ilẹ̀ Yorùbá.
Aṣọ iṣẹ́, aṣọ ìmúròde àti aṣọ ìyílẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Aṣọ iṣẹ́, aṣọ ìmúròde àti aṣọ ìyílẹ̀. Irúfẹ́ aṣọ mẹ́ta ẹ̀ tí a ní ní ilẹ̀ Yorùbá òun ni ó ti dárúkọ yẹn. Láti ilé ẹ̀kọ́ David Indra, ẹ jẹ́ ká mọ ìbéèrè tí ẹ fẹ́ mú.
Mo mú ìbéèrè 20.
Ìbéèrè 20. Ìbéèrè 20 sọ wípé èwo ni ọ̀nà tí àwọn Yorùbá ń gbà ran ara wọn lọ́wọ́ ní ayé àtijọ́? Àwọn Yorùbá wọ́n máa ń ran ara wọn lọ́wọ́ ní ayé àtijọ́, ìyẹn ní ìgbà ìwáṣẹ̀. Ní àkókò tá a wà yìí, wọ́n sì máa ń ran ara wa lọ́wọ́, a sì máa ń ran ara wa lọ́wọ́ náà. Èwo ni ọ̀nà tí Yorùbá ń gbà ran ara wọn lọ́wọ́? Àkọ́kọ́, èésú àti àjọ dídá. Ẹ̀kejì, fífi onígbèsè pamọ́. Ẹ̀kẹta, fífi dógò.
Fífi dógò.
Fífi dógò, ibo wọ́n máa dógò ẹ̀ sí? Ibo ni wọ́n máa fi dógò sí?
Ọmọ ló máa fi ń dógò.
Ọmọ ni wọ́n máa fi ń dógò. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ dẹ̀ fi ara balẹ̀, ẹ dẹ̀ fi ṣì í. Ẹ fi ṣì í. Ṣé ẹ máa gbìyànjú láti ilé ẹ̀kọ́ Destiny Builder?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ jẹ́ kí n gbọ́.
Fífi onígbèsè pamọ́.
Fífi onígbèsè pamọ́. Ẹ tún pàtẹ́wọ́ fún ara yín. Ibo wọ́n máa fi pamọ́ sí o?
Ṣé inú agbo ọ̀gẹ̀dẹ̀ ni àbí inú agbo kòkó? Hmm? Ẹ mọ̀. Mo fi rẹ yín nímú bẹ́rẹ́kẹ́tẹ́, ẹ sọ wípé kùn, ẹ sọ wípé kùn dáadáa. Ọ̀nà tí Yorùbá ń gbà láti ran ara wọn lọ́wọ́, ìyẹn ní ayé àtijọ́, ni èésú àti àjọ dídá. Ẹ pàtẹ́wọ́ fún atọ́kùn. Láti ilé ẹ̀kọ́ Destiny Builder, ẹ jẹ́ ká mú wo gbọ́ ìbéèrè yìí.
Ìbéèrè 21.
Ìbéèrè 21. Ìbéèrè 21. Oríṣiríṣi irúfẹ́ ọmọ, oríṣiríṣi ọmọ ni à ń bí, ìyẹn ní ilẹ̀ Yorùbá. Ìbéèrè yìí lọ báyìí: ọmọ tí a bí tó wá kó ara rẹ̀ sí inú àpò nígbà tí wọ́n bí tán, tí òbí rẹ̀ bí tán, inú àpò òun ló wà. Kí ni Yorùbá ń pe irúfẹ́ orúkọ ọmọ náà?
Ọ̀kẹ́.
Ọ̀kẹ́. Ẹ pàtẹ́wọ́ fún un. Ah ah, ó ga, ẹ ti múra atọ́kùn àti Ojútólé wá ní àkókò tá a wà yìí. Ẹ tún pàtẹ́wọ́ fún ara yín lẹ́ẹ̀kan sí. Láti iléèwé David Indra, ẹ mú ìbéèrè yín.
Mo mú ìbéèrè kẹjọ.
Ìbéèrè kẹjọ. Ìbéèrè kẹjọ lọ báyìí: irú àrùn wo tàbí àìsàn wo ni a lè kó láti ara àìṣe ìmọ́tótó?
Àìsàn onígbáméjì.
Àìsàn onígbá méjì. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Àìsàn onígbá méjì. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé orin Yorùbá kan lọ báyìí, ó ní ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Àwa aráalé tí ẹ̀ ń wò mí, ẹ jẹ́ ká rí wípé ìmọ́tótó àyíká wa, ìmọ́tótó ilé, ó ṣe pàtàkì láti dènà àrùn ní àyíká wa àti láwùjọ wa. Mo gbàdúrà láṣẹ Èdùmàrè, àrùn kò ní wọlé wa. Láti ilé ẹ̀kọ́ Destiny Builder.
Mo mú ìbéèrè 18.
18. Ìbéèrè 18. Ta ni Yorùbá ń pè ní onígbọ̀njámọ̀? Onígbàjámọ̀. Ta ni Yorùbá ń pè ní onígbàjámọ̀?
Bábà tí ó ń gẹrun.
Bábà tó ń gẹrun tàbí ká pè ní gẹ̀rígẹ̀rí. Ẹ pàtẹ́wọ́ fún. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Mo rò pé ẹ ti wò wípé ẹ̀yin gangan lẹ fẹ́ gba ife lónìí. Wọ́n ní tí irin bá kan irin, ìkan máa tẹ̀ fún ìkan. Gbígbé àṣà lárugẹ òun ni ètò yìí tó wà fún ẹ̀yin aráalé. Ètò yìí kò sí fún ìfigagbága. A gbé ètò yìí kalẹ̀ láti jẹ́ kí àwọn ọmọ wa nífẹ̀ẹ́ sí èdè Yorùbá àti láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó parun. Láti ilé ẹ̀kọ́ David Indra, ẹ mú ìbéèrè yín.
Mo mú ìbéèrè kẹfà.
Ìbéèrè kẹfà. Ìbéèrè kẹfà. Ṣé o mọ̀ ọ́?
Bẹ́ẹ̀ni.
Sọ pé mo mọ̀ ọ́. Ṣó o mọ̀ ọ́?
Mo mọ̀ ọ́.
Kí ni sílébù?
Sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo.
Ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún, ẹ pàtẹ́wọ́ fún dáadáa. Sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ tún pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan. Láti ilé ẹ̀kọ́ Destiny Builder, ẹ jẹ́ ká gbọ́ ìbéèrè yín.
Mo mú ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún. Ìbéèrè karùn-ún lọ báyìí. A ní oríṣiríṣi ọ̀nà tí à ń gbà kí àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá. Báwo ni a ṣe ń kí amọ̀kòkò?
Àmọye o.
Àmọye o, ẹ pàtẹ́wọ́ fún un.
Pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan sí. Ìbéèrè láti ilé ẹ̀kọ́ David Indra.
Mú ìbéèrè kẹwàá.
Ìbéèrè kẹwàá, dárúkọ oríṣi ìlú mẹ́ta ní ilẹ̀ Yorùbá.
Ìbàdàn.
Ìlù tá à ń lù.
Gángan.
Gángan.
Bàtá.
Bàtá.
Omele akọ.
Ó tún fi akọ sí. Ẹ pàtẹ́wọ́ fún un. Àdìgẹ́ pàtẹ́wọ́ fún sẹ́ẹ̀. Ó tún ní omele akọ. Ní báyìí, lágbára Èdùmàrè, abala àkọ́kọ́ ó ti tẹnubodò. Tẹ́ ẹ bá rí wípé ní abala àkọ́kọ́ àwọn ọmọ wa wọ́n ta bí elégbé, ẹ̀hẹ́n, wọ́n fi gbọ̀rọ̀, wọ́n fi jẹ̀ka, wọ́n mú inú èmi gan tí mo jẹ́ atọ́kùn àtàwa tí a wà nínú ìkànnì yìí, wọ́n mú inú wa dùn. Wọ́n jẹ́ ká rí wípé nítòótọ́ àṣà Yorùbá ó sì fi ẹsẹ̀, ó sì fi rinlẹ̀ ìyẹn ní àwùjọ wa. Fún àǹfààní àwa tó jẹ́ wípé a wò wípé àwọn ọmọ wa a fẹ́ jẹ́ kí wọ́n máa sọ èdè Yorùbá ìyẹn lẹ́nu. Èdè Yorùbá jẹ́ èdè tí ó lẹ́wà, èdè tó ṣe kí ni o, tó ṣe é mú yangàn láwùjọ. Mo rọ̀ wá, mo bẹ̀ wá wípé ẹ jẹ́ ká mú èdè wa, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn. Ní báyìí, a máa lọ sí abala tí ó kù tí a pè ní abala ìwọ àti àyàn. Ṣùgbọ́n kó tó di pé a wọnú abala ìwọ àti àyàn, ẹ jẹ́ ká wọ ilé agbára ká lọ sẹ́mumu díẹ̀. Ẹ máa bá wa bọ̀.